Mo sọ fún ẹ nígbà yẹn, mo ní má tẹ̀rí sí i. Ṣé wọ́n pé ìgbà míì máa ń wà, èèyàn máa bá èèyàn rìn, èèyàn máa wòye pé, ah ah, kí ló dé gan-an? Ó mọ̀ pé ìgbà tí mo bá ẹ rìn, ó máa ń ṣoògùn gan-an, ògbólógbòó nu ẹ nínú oògùn òye ẹ bọ́. Ọlọ́run máa ń fi èmi máa ń rí ni tí wọ́n bá ṣèkà fún mi. Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti rí. Kò yẹ, Ọlọ́run fún mi ní àwọn ẹ̀bùn yẹn láti rí. Èmi máa ń rí ni tí bá sùn bọ́, ó gbé mi kúrò ní ọ̀nà Ọlọ́run, ó gbé mi sí father side wa. Èmi tẹ́ pé nínú ilé wa kì í fowó ṣe ànìní ajogúnba ni ànìní. Wọ́n tún fi mí ṣe ṣíà lady. Kò ní dààmú ìyá ẹ̀, ìyá ẹ̀ kò ní bá mi yà ìyá ẹ̀ ẹ́, kò ní yẹ ìyá ẹ̀. Ó mọ ojú ogun tí èmi bẹ́ẹ̀ kọjú ogun sí, tí wọ́n ń lépa ẹ̀mí mi, wọ́n ń lépa ẹ̀mí mi, wọ́n ń lépa gbogbo ohun tí mo ní láyé mi, wọ́n ń lépa ẹ̀. Ìwọ náà wá fẹ́ join, ó mọ̀ pé ó máa kú ònú ayé, wá kú ònú ayé nìyà, ó mọ̀ ni. Wọ́n lépa ẹ̀mí mi, wọ́n lépa ẹ̀mí mi. Gbogbo ẹ̀dá Ọlọ́run fi ń rí mi, Ọlọ́run fi ń rí, Ọlọ́run fi ń fún mi. Wọ́n ṣe lépa, Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti rí. Ó ti yẹ ó sọ pé ẹ̀sìn yẹn ò ń ṣe ẹ̀sìn tó yẹ kéèyàn sìn. Ìgbà tí bá sọ gbogbo kinní yẹn fún ẹ pé, ah, lágbájá báyìí mà ti lọ ṣògùn, ó mà ti mórúkọ mi lọ, mo mà ti rí i. A ní, ah, dúró síbẹ̀, kó máa pe Jésù, kó máa pe Jésù, kó máa pe Jésù. Èmi náà dẹ̀ fi kínní, mo fi méjì, mo fo ẹ, ó ti yẹ yín sìn. Ìyá ẹ ládùn iṣẹ́ tán ṣe fún ìyá ẹ, ìyá ẹ olórí burúkú ni ẹ nà ó ṣe eré. Ṣé ìwọ àwa báyìí kò yẹ ìwọ àwa báyìí, ìwọ tó jẹ́ yí pé bàbá máa wo òkú mélòó tó ní lọ́run, ìyá àti bàbá ẹ nìkan ló wà lọ́run fún ẹ. Ó mọ òkú mélòó tèmi ní lọ́run, kò ní yẹ ìyá ẹ. Ìwọ tó yẹ pé ó jẹ́ kí ìyá bíbí inú ẹ ó sọ́fà tó fi kúrò láyé ni, kò fi ọjọ́ kan gbádùn ayé ẹ, ìyá tó bí ẹ. Ìwọ ló máa ń wá sórí social media pé Anamáyẹ̀wò àwọn tẹ́ bá ṣe owó lọ́wọ́, máa ń fi inú United Kingdom, ó máa ń fi passport yín lọ ṣe yahoo. Àṣewò gangan ni yahoo yahoo, àṣewò gangan. Ibi tí o ti ń gbégbèsè pé kí ayé títí ẹ, ayé tèmi tó kí ayé tèmi ládùn òun lárin, ibi tó ti ń gbégbèsè pé kí ayé tiẹ̀ bàjẹ́, òun lọ́lọ́run ti yàgà kúrò nídìí ẹ̀. Àga tó fi jókòó, tó fi ń wá kí ìgbésí ayé tiẹ̀ kó bàjẹ́, Lizzy Elizabeth, pé kí ayé ẹ̀ bàjẹ́, Ọlọ́run mú àga yẹn, ó jẹ́ mọ́ ẹ̀dì, ó lè jábọ́. Olórí burúkú, olórí burúkú sáré wá sórí social media, ó ní ó máa ń ṣe oògùn gan-an. Àkànfàmà babaláwo nígbà tó sọ sórí social media, tó sọ pé èmi máa ń ṣe oògùn gan. Nígbà tẹ́mi ń ṣe oògùn gan, kí ni ìwọ wá jẹ́? Mama láwo of our century. Kò ní da fún ìyá ẹ̀, kò ní da fún ìyá ẹ̀. Ìwọ ló gbé oògùn sórí social media, ìwọ ló jẹ́ kí àwọn ènìyàn máa fi millions wọn lọ máa fi ṣoògùn. Ìwọ ló kọ̀ ọ̀sẹ̀. Kò yé yẹ ẹnikẹ́ni tó bá ṣẹ̀ mí, wọ́n máa mú ilé Ọlọ́run lọ́wọ́ ni. Ìwọ ló sọ pé o like ẹ̀sìn yẹn, o like ẹ̀sìn yẹn. Pásítọ̀ gan fẹ́ gbàdúrà fún ẹ, ò gbà, ò gbà kó gbàdúrà fún ẹ, torí pé ò nígbàgbọ́ nínú ẹ, ò nígbàgbọ́ nínú oògùn ṣíṣe, ò nígbàgbọ́ nínú ẹ. Àwọn ò nídìí láti lọ. Àyè mi wà ń bẹ̀ ni, àyè mi wà ń bẹ̀, mo láyè nínú ẹ̀ ni, torí inú ilé wa ni. Kò yé ìyá ẹ̀, mo láyè ń bẹ̀ ni. Anytime tó bá wù mí, máa lọ gbé tró mi. Kò yé ìyá ẹ̀. Ìkà ni wọ́n fi ń ṣe, wọ́n ń fi oògùn ṣe ìkà, wàá fi protect ara ẹ̀ ni, torí ojú ogun la wà. Torí mi ò ní bógun lọ, torí kò ṣí ogun mi, ogun ẹni, èmi ò dẹ̀ ní bá ogun lọ. Kò yé ìyá ẹ̀, ojú ogun la wà. Kò yé ìyá ẹ̀, ò nígbàgbọ́ nínú Ọlọ́run.
Onígbà nǹkan tó sọ ní pé Ọlọ́run ti kọ̀ ẹ́ lákọ̀tì, pé ẹni tí Ọlọ́run dẹ̀ ti kọ̀ ẹ́ lákọ̀tì. Ó fọkọ ní Ọlọ́run ti kọ̀ ẹ́ lákọ̀tì. Tó bá jẹ́ pé tóòtọ́ tóòtọ́ ló ń sin Ọlọ́run, ó yẹ kí Ọlọ́run ti pa gbogbo àwọn tó ní ẹ́ lára yẹn. Nígbà tó lọ gba ọkọ lọ́kọ, oníkọ́ lòun pa wọ́n. Ṣó wà nínú Bible pé kó ní ẹnì kejì ẹ lára? Ó wà nínú Bible ẹ? Ṣó wà nínú Bible? Ó wá wò ṣùṣùṣùṣù pé the same person. Olórí ibu ni ẹ. You are mad. Ìwọ ń ṣe oògùn sí àwọn ènìyàn. Ó ti yẹ ọ̀dẹ́ èṣí ìyá ẹ. Ìwọ ń ṣe oògùn sí àwọn tó jẹ́ pé wọ́n lépa ẹ. Ó mọ meaning nǹkan tó ń pè ní oògùn, torí pé wọn ò mọ meaning ní ẹ̀ ní. Tó bá mọ meaning ní ẹ̀, ò ní sáré lépa èèyàn, wàá máa sáré oògùn yẹn sínú ìgbésí ayé ẹ̀ ni. Ó ti yẹ. Bẹ́ẹ̀ náà ni Bible, wàá kà á kó lè yí ẹ dáadáa, wàá máa fi gbàdúrà sí ayé ẹ ni. Kò ń ṣe pé wàá máa fi ṣépè sínú ìgbésí ayé ènìyàn. Bẹ́ẹ̀ náà ni Bible. Kò yẹ, torí tí ọwọ́ ẹ bá mọ́, ó náwọn verses kan tó bá débẹ̀, wàá kó tó kà gan, wàá béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé inú ẹ mọ́ nínú verses yìí? Wàá béèrè. Bẹ́ẹ̀ náà ni ògùn ṣe rí. O ò ní lọ sílé olóògùn pé ẹ bá mi bà tẹnìkan jẹ́. Kí ló mọ̀ tó jẹ tẹ́lẹ̀ ẹkùn? Kí ló mọ̀ tó fi wẹ̀? Kí ló mọ̀ tó gbé wọ̀? Kí ló mọ̀ tó fi parí lákòókò tó bá jí? Kí ló mọ̀ tó bù sátẹ̀lẹ̀ ọwọ́ ẹ̀ sí ẹ̀ tó ta ọlá oníyẹ̀yà ẹ̀? Kò ní bá mi yẹ. Ó máa ṣẹ̀sìn kú, orí ẹ̀ lèmi wà. Wàá ṣẹ̀sìn kú tó máa gbà sí. O ò ní rí nǹkan kan gbé kúrò lórí social media yìí ní dáradára dáradára kankan ò tún kọjú sí ẹ mọ́. Kọ̀ǹfàmọ́ kò yẹ. Dáradára kankan ò tún kọjú sí ẹ mọ́. Ṣọtí gbogbo àwọn tó ń rò bóyá wọ́n wà nílẹ̀, ìwọ ló máa di ẹni lẹ̀, wàá di ẹni àná, wàá máa fi ọ̀rọ̀ ayé ẹ pìtàn pé ní ọjọ́ kan, I am a millionaire, I am a billionaire. Ní ìgbà kan rí, olówó ni ẹ́, ṣùgbọ́n nísìnyí ó ti di tálákà. Wàá tọ́ ìgbésí ayé tálákà yẹn wò, nítorí pé Ọlọ́run tó gbé ẹ ga, òfin ni àwọn aláìní, ó máa fi rìn wọ́n mọ́lẹ̀ ni. Ẹni tó jẹ́ nìyẹn. Ẹni tó jẹ́, ó máa ń fi nǹkan tí Ọlọ́run fún ẹ, ó máa fi ń ba ti àwọn aláìní jẹ́ ní gbogbo ìgbésí ayé ẹ kó tó wá sórí social media. Ó máa ń gbé gbogbo èèyàn lọ sí kọ́ọ̀sì ni. Àwọn tí ò ní, ó máa ń gùn wọ́n gàràgàrà gàràgàrà báyìí ni. Wàá máa gùn wọ́n bíi pé wọn ò ní ní mọ́ nílé ayé. Ẹni tó jẹ́ nìyẹn. Ó ti yẹ. Ìdájọ́ Ọlọ́run ló ń dájọ́ nínú ìgbésí ayé ẹnìkan kan kọ́ ló ń ṣe ẹ̀. Ìdájọ́ Olúwa ni. Ó ti yẹ. Ó máa pàṣà sí ẹsẹ̀ àárọ̀ ẹ. Gbogbo ẹni tó ràn ẹ́ lọ́wọ́ kan pátápátá ló ti balẹ̀ ayé wọn jẹ́. Kò sẹ́ni tó ràn ẹ́ lọ́wọ́ one one the other tí ò padà balẹ̀ ayé wọn jẹ́. Hello ace, ta ló ràn ẹ́ lọ́wọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ? Ó padà balẹ̀ ayé wọn jẹ́ ni. Ó padà pè wọ́n ní orúkọ tí kò yẹ kó o pè wọ́n. Ó padà jẹ́ kó regret pé, ah, mi ìbá má ràn ẹ́ lọ́wọ́. Wo mọ̀ pé ẹni tó bá mú igi tó bá kì í bọ aláàánú ẹ̀ lójú, ó máa padà sunkún ni. Wàá padà sunkún ìkorò. Kò tí ì yé ya ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sínú ìgbésí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ tí ayé ẹ kò lè make ẹ mọ́. Kò sẹ́ni tó ń kò sí ẹnì kankan tó ń tan pínpín ayé ẹ. Láti 2019 ló ti ní wọ́n fẹ́ pa ẹ́. Nígbà tí Muniru ló sọ pé Muniru lọ sanwó fún àwọn èèyàn pé kán pa ẹ́. Rántí àwọn tí wọ́n ṣe bí ẹgbẹ́jọ́ Muniru wá sórí social media ní 2019. Ìgbà tí ti Fọlá bọ́ síta, ó ní wọ́n ṣe ó dẹ̀ tí kú ní 2024. Kò bá kúkú da kó kú dànù. Ṣé kò dá kó kúkú kọ́ RIP lé ẹ lọ́wọ́? Kí ni ìgbésí ayé ẹ? Kí ló mú? Kí ni ìgbésí ayé ẹ mú wá? Kò mú ṣeré kankan wá. Ìgbésí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ohun kankan tuntun tí ìgbésí ayé ẹ rọ̀ mọ́. Ìkànnì kò yé yẹ. Ìkànnì kan ní ìgbésí ayé ẹ rọ̀ mọ́ wọn. Àwọn tó forí ṣe, tí wọ́n fọhùn ṣe nínú ìgbésí ayé ẹ, tó yẹ pé wọn ò depend. Mi ì lè sọ pé irú P&P yẹn máa depend.
Bó ṣe parọ́ nìyẹn pé o fún ọmọ mi ní 10,000, pé o máa ń sanwó school àwọn ọmọ mi, wọn dẹ̀ rí receipt. Epo lórí burúkú ni ẹ. Ibẹ̀ ni mo ti mọ̀ pé failure ni ẹ. O gbé update síta pé o sanwó ilé P&P, o fún wa ní receipt yẹn. Àrí receipt yẹn, àrí. Bó o ṣe lọ sí Èkó nìyẹn, tó lọ sí Ìdúmọ̀tà, tó lọ fún wọn ní fake transfer, àrí receipt fake transfer yẹn. O ò lè wọnú fake transfer ẹ yẹn, kò wọnú ẹ, àrí receipt ẹ. O ò lè fi receipt yẹn hàn sáyé pé owó tó san lé o, pé ibi tí o sanwó sí tó jẹ́ pé account wọn kọ́, o ò lè fi receipt yẹn hàn. Ó ní wògbé sí ayé ẹ, ayé ẹ bàjẹ́ torí pé gbogbo àwọn ènìyàn tó ń ṣe ẹ́ láàánú, ibi ló fi ń san. Ó ní pé o fún mi ní ₦10 million, àrí receipt ₦10 million yẹn, àrí receipt nǹkan tó sọ, àrí receipt £9,000, àrí bó ṣe sanwó mọ school. Ìwọ dẹ̀ ló tún bá, ìwọ ló tún sọ lórí social media, ó ní pé àwọn ìjọba ti gba àwọn ọmọ ẹ̀. Báwo ló ṣe wá sanwó school àwọn ọmọ tí ìjọba ti gbà? Lórí pé olórí burúkú làwọn tó ń wẹ̀. Ọlọ́run, wàá ti rí pé olórí burúkú làwọn tó ń wẹ̀, because wọ́n bá ṣe mathematics yẹn dáadáa, àwọn ọmọ tí ìjọba ti gbà, ìwọ ló wá ń sanwó school àwọn ọmọ tó wà nílé ìjọba. Ibẹ̀ ló máa ti mọ̀ pé olórí burúkú ni ẹ́. Ibẹ̀ ló máa ti mọ̀ pé you are confirm olórí burúkú. Ẹ̀yin wèrè tẹ́ ń rojọ́ òṣì, Lizzy Anjorin ni mo sọ fún yín pé jọ́ tí bá máa fún yín ní receipt, ayé yín máa bàjẹ́. Ṣé kò yé yín? Kí mo sọ fún yín pé ìjọ́ tí bá máa fún yín ní receipt, ayé yín máa bàjẹ́, ayé yín á bàjẹ́ tí bá máa fún yín ní receipt. Ẹni tí ò ní, kò ní nǹkan kan, bábù kò ní. Mo ní mo ra tea, ordinary tea bag, 25 pieces of tea bag was ₦75,000. Mo sanwó tea bag. Ṣé kò yẹ yín? 25 pieces of tea bag. Olórí burúkú yẹn ló máa wá sórí social media, ló máa sọ̀rọ̀ fún yín tẹ́ máa believe, ẹ máa believe ẹ̀. 25 pieces of tea bag, máa sọ ₦75,000. Kò yé ìyá yín. Màá ra lace àǹkárá lọ́wọ́ ẹ̀, máa sanwó. Ẹ ti ṣí èrè ní tẹ́ ẹ bá ṣí èrè, ẹ ní gbọ́ ẹnu ẹ̀ kẹ́ believe ẹ̀. Ṣé mo pé ìran yín, ìran òtòṣì nìran yín, ìran òtòṣì nìran yín, ìran òtòṣì. Kí ni? Ta ni Lizzy? Ta ló ń jẹ́ Lizzy? Ọlọ́run ò fún wa ní 5 minutes ìgbéraga ni. Tọ́lọ́run bá fún mi ní 5 minutes ìgbéraga, ẹ̀ ní mí nílé ayé. Ìgbéraga 5 minutes, ẹ̀ nílé mẹ́ bóun ṣe ní ìgbéraga. Tí Ọlọ́run bá fún èmi ní 5 minutes ìgbéraga, màá sọ fún afẹ́fẹ́ kó má fẹ́, kẹ́ má lè mí mọ́, màá ní kẹ́ má mí bọ̀, nítorí pé Ọlọ́run ò fún wa ní ìgbéraga, Ọlọ́run ò fi aṣọ ìgbéraga wọ̀ wá. Kò yé yín? Òun ni kò ṣe ní yé yín pé tálákà ní Lizzy Anjorin, tálákà ní. Kò yé yín? Tálákà. Àfi nǹkan tí mi ì bá fẹ́ rà, àfi nǹkan tí ò bá wù mí láti rà. Mi ì tí ì rí nǹkan náà, àfi tí ò bá ti wù mí. Mo lè ra nǹkan ní charity house tẹ ṣe ń wò mí, nítorí pé Ọlọ́run ò fún mi ní ẹ̀wù ìgbéraga. Kò síbi tí mo ti lè ra nǹkan, ó dẹ̀ ní mọ̀ pé mi ni mo patronize ẹ̀. Kò tí yẹ. Mo sọ fún yín lórí social media yìí, nǹkan tí ẹ mọ̀ ó pọ̀ ju nǹkan tí ẹ mọ̀ lọ. Téèyàn bá ń báyàn bo àkísà rẹ̀ tó wọ̀, téèyàn bá ń sábà ẹja, ẹ jẹ́ kí ajá yẹn mọ̀ pé èèyàn ń sábà. Respect is reciprocal. Kò sí nǹkan tó ń jẹ́ Lizzy, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo sí finish ayé ẹ̀ ni, mo sí finish ayé ẹ̀ pátápátá. Kò sí nǹkan kan, nobody, kò mú anybody. Ẹnu ló fi ń lo ilé ayé, ẹnu. Mo sí finish ayé ẹ̀ ni pé ó ń fi ẹnu lo ilé ayé ni, ó ń fi tipátipá lo ilé ayé, ó tán fún ni pátápátá. Ẹ máa gbọ́ o, ẹni tó sọ pé òun dìde by herself, wọ́n bí. Báwo ló ṣe bí Lizzy? Inú ilé àkọ́kù ni wọ́n bí sí, inú ilé àkọ́kù òun ni wọ́n bí sí. Ènìyàn kan ló máa fà á gòkè, àbí ṣé fún ara ẹ̀ ló gòkè ni? Ṣógun owó ló lọ ṣe tó fi gòkè ni? Iṣẹ́ wo ló ṣe tó fi wá dolówó?
Tó ń sọ fún yín pé billionaire lòun, ènìyàn kan ló fagúnkè. Ènìyàn tó fagúnkè, kí ló ṣe fún Muniru tó gbé ilé fún? Kí ló sọ di Muniru dìlé ni? Ó sọ di aláìdáni, ó sọ Muniru di rídíkù. Gbogbo bí ẹni tí ìyẹn ń bá sùn, Muniru tó bá ti báyàn sùn, Lizzy ní gbogbo fídíò yẹn lọ́wọ́ láti lè fi ṣe kíni, láti lè fi blackmail ẹ̀ so that Muniru máa lè dákẹ́. Muniru ò ní lè sọ̀rọ̀ mọ́ lórí social media. Let me tell you one thing. Ẹ̀yin tí Lizzy lè bá ṣe, ẹ̀yin tálákà tí ẹ wà pẹ̀lú ẹ̀, ẹ̀yin ebi nà tẹ́ ẹ lè jẹ wọn bí ìyá yín rẹ̀ máa rò bí àǹkankan pé jọ́kanjọ́kan á rántí, kò lè rántí yín tẹ́ máa fi kú. Lizzy tí ò lè rántí Àríkẹ́, ẹ mọ iye ọdún tí Àríkẹ́ ti ń bá Lizzy ṣe ni. Lizzy Anjorin ò rántí Àríkẹ́. Àríkẹ́ sì wà nínú àìríṣe, nínú àìlèbá, nínú àìfàtó. Àríkẹ́ sì wà nínú àìríṣe. Àríkẹ́ wà nínú àìríṣe. Àríkẹ́ wà nínú júùjú ayé. Àríkẹ́ wà nínú ìbànújẹ́ ayé ni Àríkẹ́ wà. Kò gbé Àríkẹ́ ga, àbó gbé Àríkẹ́ ga ni. Lizzy wà just by herself. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ yí pé nǹkan tó ní kò lè fi mú ẹnìkankan gùnkè. Kò sẹ́nikẹ́ni tó lè gùnkè lọ́dọ̀ ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe tán fún nínú ayé. Nígbà táwa mọ Lizzy ní 2019, Lizzy sọ yí pé governor, nígbà tí àṣírí Fọlámadé, ó ní governor ló fẹ́ fẹ́ òun. Ẹ bá àbẹ̀ lọ́wọ́ Lizzy pé governor ta ni? Níbo ni governor ti fẹ́ fọ́ lórí burúkú ṣakú máa gba? Níbo ni governor ti fẹ́ fẹ́ yàrá ẹ̀? Ìwọ tá yí ẹ tó jẹ́ wípé ayé ẹ blackmailers ni, ìwọ gangan ló máa ń blackmail àwọn èèyàn. Wọ́n wá máa gbàdúrà, ẹni gbọ́dọ̀ kú ni o, ayé ẹni gbọ́dọ̀ bàjẹ́ ni, ìgbésí ayé ẹni gbọ́dọ̀ ṣe kinní kan. Ìwọ tó jẹ́ pé ìgbésí ayé ẹ ó máa wà lẹ́lẹ̀ pátápátá tí wàá padà lọ kiri pure water. Confam, ayé á bàjẹ́, wàá padà lọ kiri pure water. Sọ fún mi, èèyàn mélòó, Lizzy Anjorin, tó ti single-handedly fún wa ní list àwọn ọmọ tó sọ pé wọ́n lọ sí school? How come tí wọ́n graduate láti jọjọ́ yìí? Àwọn ọmọ tó rán lọ sí school, ó possible kí wọ́n yàn lọ sí school kó wá pọ̀ dí àpapọ̀ kó máa bá tiẹ̀ jẹ́ lórí social media. Come on off it. Bọ́lẹ̀ bẹ́ẹ̀, bọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. Kò sọ̀rọ̀ mi, come out of it. Bọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, irọ́ pọ̀. Fún wa ní èèyàn kan ṣoṣo tí ìgbésí ayé ẹ̀ tó single-handedly wọ́n ràn wọ́ tó dẹ̀ ṣoríire. Ìwọ lórí ẹni tó ọmọ tó pè lọ́mọ ẹ gan, ó ràn lọ́wọ́, ọmọ yẹn ò ṣoríire, kò dá nínú ayé. Ọmọ yẹn lọ kọ́ṣẹ́ ni. Ẹni tó pè lọ́mọ ẹ tí gbogbo ayé ń sọ yí pé ọmọ ẹ, ọmọ ẹ ni, ọmọ ọ̀dọ̀ ló fi ṣe ọmọ ọ̀dọ̀. Ọmọ yẹn ń ṣiṣẹ́ nílùú òyìnbó, ìwọ ló ń send owó yẹn sí. Ọmọ yẹn ń ṣiṣẹ́ nílùú òyìnbó, ìwọ ló ọmọ yẹn bá wọn ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó, ó dẹ̀ ń send owó yẹn sí ẹ. Gbogbo sí ayé ẹ, Àríkẹ́ kò jẹ́ èèyàn nínú ayé, kò jẹ́ èèyàn. Àríkẹ́ ọmọ kékeré ni. Àríkẹ́ kò léèyàn lára, kò lọ́rẹ̀ẹ́, kò rí yẹ. Àríkẹ́ ọmọ yẹn kò ń lọ́bi kankan. Ọmọ omi adágún ni Àríkẹ́. Ayé Àríkẹ́ bàjẹ́, omi adágún, kò sẹ́ni tó fẹ́ bá ṣe nítorí tèmi, nítorí títì ẹ̀. Ọmọ yẹn ò rọ́kọ fẹ́, kò bímọ láyé, ó wà bí ẹni tí ò sí ni. Ojoojúmọ́ ló fi ń kígbe, ó máa rán ọmọ ẹ̀ lọ sí Amẹ́ríkà, ó máa rán ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ sì wà, ọmọ tó ń kígbe, ọmọ yẹn sì wà ní Nàìjíríà. Ilé ayé Àbíkẹ́ wà nínú júùjù, ìgbésí ayé Àbíkẹ́ bàjẹ́. Ẹni tó yẹ ká rí Àríkẹ́, ó yẹ ká máa fi Àríkẹ́ sọ pé, ah, ilé Lizzy dẹ̀ ni Àríkẹ́ gbé o tó fi ṣoríire. Àríkẹ́ ò ṣoríire. Lọ́wọ́ àwọn éèjì Àríkẹ́, ayé wọn ti da nínú àwùjọ. Lizzy Anjorin, kò sẹ́ni tó ràn lọ́wọ́. Fake life, irọ́, irọ́. Ìdí nìyẹn tó ṣe fẹ́ bà ìgbésí ayé àwọn colleagues yẹn jẹ́. Ó ti rídìí nítorí pé o rí pé ah ah, báwọn làwọn ṣe sáré ṣe, torí wọ́n ní sùúrù ni. Ta ni wọn ní sùúrù ni? Ayé wọn ò ní dramatically change bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n ní sùúrù ni. Ìwọ gangan ló ti lò gbésí ayé ẹ fi ṣaṣẹ́wó, Fi dọ́kùnrin eléyìí, fi dọ́kùnrin eléyìí, fi dọ́kùnrin eléyìí. Ah, òun nìkan lòun wà nínú Nollywood actress tí ò kì í ṣí ara sílẹ̀. Ìwọ tó ò kì í ṣí ara sílẹ̀, ìwọ dẹ̀ lọ dójú, ìwọ ló dó yahoo, ìwọ ló dé jàgùnmọ̀, ìwọ ló dé olè aníní. Ó bá aníní sùn, ó bá jàgùnmẹ̀ sùn. Kò sí olè tó wà ní Nàìjíríà tí ò bá sùn, kò sí yahoo tó wà ní Nàìjíríà tí ò bá ṣe olè. Target yẹn làwọn tó wà nílùú òyìnbó. Information wọn, ìwọ ló ń gbé gbogbo information wọn fún o yahoo yahoo ẹ. Ìwọ ló ń gbé gbogbo information àwọn tó ń bẹ ṣe tó wà nílùú òyìnbó, o ló ń gbé fún àwọn yahoo ẹ. Ìwọ ló máa wá sórí social media, wà á ní, "Ah, Gistlover ó lè ní gist kìíní kan kàn dẹ̀ mọ̀ pé ìwọ gangan ni bàráwò bansa iska ṣége." Táwọn mọ̀ pé ìwọ gangan ni bàráwò bansa iska ṣége. Wọ́n wá gbọ́mọ wọn ṣépè láàárọ̀, wàá gbọ́mọ wọn ṣépè lásán, wàá gbọ́mọ wọn ṣépè lálẹ́. Ìwọ aláyé bàjẹ́, ọmọ ọ̀ràn kíran, ọmọ ọ̀ràn wèrè, ọmọ tó jẹ́ pé ìyá ẹ̀ ó pasán nínú ayé ni, ìyá ẹ̀ ò ṣoríire, ìyá ẹ̀ wá láyé ó kéku ni, ìyá ẹ̀ kò róúnjẹ jẹ, ebi pa ìyá ẹ̀ kú nínú uncompleted building ni. Ìwọ aláyé bàjẹ́, fún mi ní fọ́tò ìyá ẹ̀, ibi tí ìwọ àti ìyá ẹ̀ tẹ́ fi ya fọ́tò. Fún mi ní fọ́tò ìyá ẹ̀ tó bá yẹ ìyá tí ìyá ẹ̀ tó kù láyé. Fi fọ́tò ìyá ẹ̀ sórí social media kí àwọn ọmọ aráyé rí fọ́tò ìyá ẹ̀ àti fọ́tò bàbá ẹ̀. Nígbà tó máa fún mi ní fọ́tò màmá, kí lorúkọ ẹ̀, ìyá, kí lorúkọ ẹ̀, ìyá Ìyábọ̀, ìgbà tó fún mi ní fọ́tò Ìyábọ̀, màmá tó bí, ìyá yẹn ṣe rí, ìyá yẹn ṣe rí. Fún wa ní fọ́tò ìyá ẹ̀ ká wo bí ìyá ẹ̀ ṣe rí. Elizabeth Anjorin, fún wa ní fọ́tò ìyá ẹ̀ ká wo bí ìyá ẹ̀ ṣe rí. Aláyé bàjẹ́, ó mọ àwọn tó ṣẹ ni ẹni tó kọ́kọ́ gbé ẹ lọ́wọ́ sókè tó fà á ṣubú, àwọn tó ṣẹ̀ nìyẹn. Ó lè lọ fà nínú ayé, àṣírí ò lè bò, àṣírí ẹ máa máa tú ni. Òye ìyá ẹ, àṣírí ẹ máa máa tú ni bí àṣírí pẹpẹ, àṣírí ẹ máa máa tú ni, àṣírí ò ní bò. Kò yé ya, àṣírí ẹ máa máa tú ni, torí pé pákéjì ló fi ń lo ilé ayé ẹ. Ṣùgbọ́n o fẹ́ máa parọ́. Ah, hard work ni o, hard work ni o. Àṣẹ orí olórí, ẹsẹ̀ lẹ́sẹ̀, aṣẹ́wó, ológun olówó. Wọ́n béèrè lọ́wọ́ ẹ, mo béèrè lọ́wọ́ ẹ nínú show tí mo ṣe tán last time pé ta ni lágbájá báyìí tó mú ẹ lọ sọ́dọ̀ ọba Lámídì? Ṣùgbọ́n òun ló kọ́kọ́ jẹ́ kó lọ mọ ọba Lámídì, kó tó bẹ̀rẹ̀ sí máa dú ọba yẹn, kó tó gbé gbogbo àṣírí lady tó wà nínú, tó wà lọ́dọ̀ ọba yẹn, because lady yẹn mọ̀ pé òun dó kábíyèsí yẹn. Kí ni lady yẹn bí ìfẹ́ fún tó bá mọ̀ pé òun dó kábíyèsí? Kí ni lady yẹn bí ìfẹ́ fún? Ó gbé gbogbo àṣírí ẹ̀ pátápátá, nǹkan tí lady yẹn ò ṣe, ó gbé lọ fún Gistlover. Ìwọ gangan ló send kìíní yẹn lọ fún Gistlover. Kí ló sanwó fún lórí burúkú? Kí ló ń sanwó fún àwọn blackmailer fún? Kí ló dé tó ṣe ń sanwó fún blackmailers? Èèyàn tó pè ní blackmailer, kí ló ń sanwó fún tí ìwà àti àwọn blackmailer tẹ́ ìbájọ máa ṣiṣẹ́ papọ̀? Ìwọ ló máa rí lọ́dọ̀ blackmailers yìí, ìwọ ló máa sọ pé òde fún lówó. Kí ló owó, kí ló fún wọn? Owó pé kán bẹ́ẹ̀ pààyàn kọ́ ní owó kí ló fún àwọn blackmailer? Ṣé kán bẹ́ẹ̀ pààyàn kọ́ ni àbí kán bẹ́ẹ̀ bà tèèyàn jẹ́? Owó kí ló fún àwọn blackmailers? Olórí burúkú Elizabeth, olórí burúkú ni ẹ. Elizabeth Anjorin, bàbá olórí burúkú ẹ̀dá ni ẹ. I'm telling you, ìwọ àwa kọ́ ló máa fẹ́ gbé sáré. Ìyáláyà ẹ̀ kéré inú ayé gan, honestly speaking. Ìyá ẹ̀ ó kéré, ó bí tí ó bì lò, kò yé ìyá ẹ̀. Ìyá ẹ̀ kéré nínú ayé, kò yé. Nígbà tí mo wù ẹ́ tó kọ́kọ́ bọ́ síta tó ṣe ṣó 10 tí mo wù ẹ́, ó yẹ kó mọ̀ yìí pé ibi tí ọwọ́ máa ti bàjá ẹ ni mo wá. Tí èmi bá gbá ilé tí o gbọ́dọ̀ faramọ́ ni, kò yé ìyá ẹ̀. Tí bá gbá ojú ẹ̀, wà faramọ́ ni. Mo wá gbá ojú ẹ̀, yálà ìyá ẹ̀ wá fẹ́ nọwọ́ gbá mi lójú, kò ní da fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ kò ní bá mi da fún lọ́nà òun. Ìyá ẹ̀ tí ò kú dáadáa ni kò ní da fún níbi tó kú sí.
Wọ́n mú òṣì, wọ́n ọmọ tí òrò ń jẹjẹ, ìwọ tó yẹ pé gbogbo ìgbésí ayé ẹ nínú ìnira ló wà, ó wà nínú ìnira ni, inú ìnira ló fi ń gbélé ayé. Tí gbogbo ayé bá sùn, o kì í sùn. Ó máa máa ṣa comment jẹ ni, ó máa máa ṣa comment jẹ ni, wàá máa ṣa comment jẹ ni, wàá máa ṣà bí adìyẹ, wàá máa ṣa comment. Ibi tí ayé ẹ bàjẹ́ dé, wàá tún máa ṣa comment. Ibi táyé ẹ bàjẹ́ dé, òròjọ́ rojọ́, Gistlover, Gistlover, ìyẹn ò blog yẹ mọ́. Àbí Gistlover tún blog yẹ? Gistlover rí ti ilé ayé ẹ rò bọ̀, nítorí pé a ti kọ́ pé o máa wà nínú ìnira títí láéláé, o gbọ́dọ̀ máa dárúkọ Gistlover. Àbí Gistlover tún gbé ẹ sórí péèjì ẹ? Kò, as of today, láti ọdún yìí, Gistlover tí gbé ẹ sórí péèjì ẹ. Bó lórí burúkú ẹ, táyé ẹ ti bàjẹ́, tí ìgbésí ayé ẹ ti wà nínú júùjù, ó di dandan kó dárúkọ Gistlover, because kò sí nǹkan kan nínú gbá ẹ mọ́. Wòtòwòtò ló kù nínú ayé ẹ, wótò wótò ló kù nínú ayé ẹ. Ayé ò fẹ́ ẹ, o mọ̀ pé ayé ò fẹ́ ni. Olórí burúkú, olòṣì, nígbà tó máa sọ pé o fẹ́ yàn láyé ẹ, nítorí pé ayé ẹ ti wà nínú ìrọ̀lẹ́ ayé, kò sẹ́ni tó fẹ́ fẹ́ ẹ sílé. O ò ní ìwà tí ọkùnrin lè fi fẹ́ ẹ sílé. Àbò níwà tọkùnrin fẹ́ fi fẹ́ ẹ sílé ni. Ó di dandan kó gbé òbínà. Ebìnà ló padà gbé sílé, àbí ebìnà kọ́ ló padà sí? Ó padà fowó roko ni. Oko táwa ń dó lọ́fẹ̀ẹ́, ó padà fowó rà ni. Àbó ó padà fowó roko? Ó padà fowó roko, fowó ń pákó, ó padà rà ni. Àbí ó padà rà láti orí ẹja? Ìyẹn náà jẹ́ kó kàrí. Ẹni tó pé gbogbo ìgbésí ayé ẹ̀, Titus ló máa ń jẹ. Kan sọ pé ẹlẹ́wà ẹwà tẹwà gan-an fún ẹwà gan-an àti pa fún lólórí burúkú láti máa ń jẹ. Àbí òun ló padà lọ fowó rà? Olórí burúkú á wá sórí social media pẹ̀lú calibre òun. Kí ni calibre ẹ? Ta ni calibre ẹ? Calibre àwọn ta ni? Níbo ni calibre ẹ wà? I am senseless. Níbo ni calibre ẹ wà? You are senseless. Àwọn calibre olórí burúkú tó lọ gbé nìyẹn. Calibre wèrè ní calibre ẹ. Calibre you are senseless, you are senseless. Calibre tí ò lè sọ fún àwọn èèyàn pé happy birthday to you. Calibre ẹ tó lè sọ pé how are you doing, kò lè sọ, kò lè compose. Calibre olórí burúkú tó lọ fẹ́ lọ́kọ kò lè compose what is your name. Láti ò lè korúkọ ẹ̀. He doesn't know how to write his name. Kò mọ orúkọ ẹ̀ kọ. Láti tí ò mọ orúkọ kọ. Àwọn calibre olórí burúkú, àwọn ọmọ bíríkìlà. Láti tí ò lọ sí primary school, tí ò jáde primary school, kò ní dáa fún ìyá ẹ̀. Ta ni calibre ẹ̀? Lizzy, ta ni calibre yálàjà ẹ̀? Who is your calibre? Olórí burúkú tó wá bẹ̀rẹ̀ sí ń gbé dàmásì ayé àtijọ́, tó wá ń gbé dàmásì tó máa mú kí ló wúkú ẹ̀, tó máa mú starch ayérayé, tó máa fi páàṣì ẹ̀. Wàá wá mú starch, wàá wá gbé àyànnù lé láì dàmáfíà wá fẹ̀yìn báyìí. Dàmásì yẹn yá fẹ̀yìn fẹ̀yìn ẹ̀. Kò ní da fún wa àti calibre. Tó bá ní calibre, kò yéye. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ló kúrò ní secondary school, Elizabeth Anjorin, tó bá yẹ pé tòótọ́ tòótọ́ ló kúrò ní secondary school, kò yéye, o ò ní irú láti yẹn kó ṣóbò fún un. Irú láti yẹn kọ́ ló ó rí gbogbo àwọn tó máa ń dó Ìyábọ̀ ni. Ó rí gbogbo àwọn tá a mọ̀ pé a ti dárúkọ nígbà tí à ń bú Ìyábọ̀ nígbà yẹn. Ó rí gbogbo àwọn tá a máa ń dárúkọ mọ́ Ìyábọ̀ ni. Ẹ bíi pé kó fẹ́ governor, kó fẹ́ president, kò ní dá fún ìyá ẹ Lizzy. Ìyábọ̀ ò sí nínú kíláàsì ẹ̀ tó máa wọ classes bay, tó máa fẹ́ wọ classes bay. Ìyábọ̀ Òjó ni mo gbé fún ẹ. Ah, àwọn ilé jọ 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 jọ. Níjọ́ tí wọ́n gbé Fọlá, tí Ìyábọ̀ lọ síbẹ̀, Ìyábọ̀ Òjó àti governor, ah, Ìyábọ̀ mọ̀yàn, àwọn yẹn mọ̀yàn láyé. Ìyábọ̀ Òjó àti governor lọ́jọ́ lọ gbé Fọlá kúrò nínú, lọ́jọ́ lọ gbé l'Àbújá yẹn tó gbé kúrò mẹ́. Fọlá ò sùn bẹ́ẹ̀. Ibi tí Ìyábọ̀ lẹ́sẹ̀, ìyá ò lẹ́sẹ̀. Ìyábọ̀ Òjó dàbí president nínú ìgbésí ayé ẹ̀ ní Lizzy. You can never win the battle with Ìyábọ̀ unless wàá lọ sí ẹ̀wọ̀n. Tó bá dárúkọ ẹ̀, o máa lọ sẹ́wọ̀n wọn bí ìyá ẹ̀ rè, wàá lọ ẹ̀wọ̀n. Ọ̀fà má nìyẹn. Ó rí pé láti orí ẹjọ́ ọlọ́mbẹ́ ẹ̀bẹ̀ Ìyábọ̀ Òjó níjọ́ tẹ kúrò ní kóòtù ni.
Níjọ́ wọn bí ìyá ẹ̀ rẹ kó o tún ṣe ṣó gbogbo nǹkan tí wọ́n kà fún ẹ ní court, kò ṣewú ẹ̀ fún Ìyábọ̀, kò yé ìyá ẹ̀. Àwọn yẹn ló pè ní bẹ́ẹ̀t. Àwọn yẹn ò tún sọ pé àwọn ga nínú ayé o. Alólórí burúkú sí ẹni ẹsẹ̀ Elizabeth Anjorin kò ní dá fún ìyá ẹ̀. Ìyábọ̀ bọ́ta lórí social media kó sọ pé òun ga nínú ayé, ó máa bá àwọn ọmọ tí ò ní, á tún máa bá wọn rap, àwọn ọmọ aláìní, á máa bá wọn rap, á máa bá wọn ṣe bó lórí burúkú títí ẹ̀ wàá máa classify ara ẹ̀. Ìwọ ló ṣì ta ní ẹ́. Mo wo fídíò kan tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. Ah ah. Mo tún wo fídíò yẹn. Ẹ lọ wo gbogbo fídíò tí Ìyábọ̀ ti ṣe láyé ẹ̀. Ṣé ẹ ti ríbi tó ti gbé rẹ̀ ga? Tó bá lọ sí party náà, ẹ wo gbogbo àwọn èèyàn tó máa súré, ó dẹ̀ máa dúró, máa ya fọ́tò bọ́ lórí burúkú yìí. Ẹ ti rí èèyàn yẹn kọ́ tó ya fọ́tò wọn kí wọ́n máa mọ lójú ni pé olórí burúkú ti wọlé dé o, ó lọ ṣe ẹ̀dá ti wọlé dé o. Ìwọ tó jẹ́ nǹkan kan nínú ayé, Ìyábọ̀ tó jáde láti ìran rẹ̀ gan, tó jẹ́ pé ìran rẹ̀ ló ti jáde, ó jáde láti ilé olówó. Olórí burúkú ẹ̀ tó yẹ pé tálákà ni ẹ, tó yẹ kó wo ibi tó ti ń bọ̀, kó o máa bọ̀wọ̀ fún àwọn ọmọ tálákà. Bó olórí burúkú ẹ wàá máa gbéraga báyìí ní. Olórí burúkú, ó bá mú áńgà àwọn ọmọ Yíbò, ó bá gbé sápá. Olórí burúkú ẹ, ó wá kó gbogbo áńgà ẹ báyìí, wá kó sókè. Áńgà yẹn ò ti padà kán báyìí, ó ti padà kán. Áńgà olórí burúkú tó gbé sápá báyìí, ó ti padà kán. Ìgbésí ayé ẹ wá wà nílẹ̀, ó wá wò bí àwọn Ìyábọ̀ Òjó ló jẹ́ káyé ẹ. Ayé ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Ìgbéraga ló máa ń padà síwájú ìparun. Ìgbéraga ó máa ń padà ní iwájú ìparun. Ìparun ló dé báyìí, ìparun ló dé báyìí. Olórí burúkú ẹ wá sórí social media, ó ní ẹ irú calibre òun kò ní da fún ìyá ẹ. Irú calibre ẹ tó wá bá mi nínú WhatsApp kò ní da fún ìwọ àti calibre ẹ. Mo wo lórí burúkú tó gbé sílé tó pè lọ́kọ, ṣé kò yẹ ẹ? Méje méje òun ní English tó mọ̀ jù nílé ayé. Méje bó ṣe wà yóò máa fail interview ni. Wọ́n ní láti wá ẹni tó máa translate interview yẹn fún. Olórí burúkú tó yẹ pé I cannot write, òun ló gbé wàá wá sórí social media, wàá mọ mí. Ìwọ calibre olórí burúkú wò, calibre tó yẹ pé àárí ẹ kó ya fọ́tò pẹ̀lú àwọn governor rẹ̀. Àfàwọn bíi Àríkẹ́ ló máa ya fọ́tò pẹ̀lú. Ìwọ àwọn ló ra àwọn ẹ. Wo lórí burúkú tó yẹ pé gbogbo calibre ẹ kò jẹ́ kí ìwọ gangan fún ara ẹ ò ní lọ síwájú. Wàá máa lo package, wàá máa lo package. Olóṣì aláyé bàjẹ́. Ilé Mùnírù yẹn ló ti wà látọdún yìí. Inú ilé Mùnírù yẹn ni, because ó gbà láti fẹ́ fẹ́ Mùnírù, láti fẹ́ jẹ́ ìyàwó ẹ̀. Òun ni bọ̀bọ́ yẹn ṣe kọ́lé yẹn fún ẹ, ló ṣe ra ibẹ̀ yẹn fún ẹ, tó kọ́ fún ẹ. Kí ni gbogbo ìwé ilé yẹn dọ́wọ́ ẹ tán? Ó parọ́ mọ́ pé Mùnírù máa ń do gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ. Ọmọọṣẹ́ olórí burúkú wo ló ní pé Mùnírù máa ń do gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ? Àríkẹ́ nìkan ni Mùnírù òdó. Ìdí nìyẹn tó ń ṣe fẹ́ fẹ́ Mùnírù. Ó tún parọ́ títí tí pé ó mọ̀ pé Mùnírù ti fẹ́ yàwó púpọ̀. Ládùúgbò ṣe mọ̀ yí pé ọmọ onílẹ̀ ni Mùnírù, ni Mùnírù dẹ̀ níyàwó rẹpẹtẹ. Ó ní pé gbogbo àwọn tó wà nínú Nollywood ni Mùnírù ti dó. Ó mọ̀ yí pé Mùnírù ti dó gbogbo àwọn tó wà nínú Nollywood. Kí ló làdílẹ̀ fún pé kó wá dówọ̀ náà fún? Ṣèbí nítorí pé owó ẹ̀ ni ó làdílẹ̀ fún, àbó làdílẹ̀ fún pé kó dó ẹ? Ó làdílẹ̀ débi pé ó fẹ́ kó fẹ́ ẹ sílé. Ó bìkítà pé ó ti níyàwó rẹpẹtẹ nílé. Kò ní dáa fún ìyá ẹ̀, kò ní dáa fún. Tí Ìyábọ̀ bá ń bọ̀, ó yẹ kí ìwọ kúnlẹ̀ ní Lizzy ni. Ó yẹ kó kúnlẹ̀ níbi tí Ìyábọ̀ ga nínú ayé dé, tí ò dẹ̀ sọ fún ọmọ aráyé pé mo ga. Ó yẹ kó máa kúnlẹ̀, kó máa dọ̀bálẹ̀ fún Ìyábọ̀ Òjó ni níbi tó ga dé. Nítorí ẹ̀ ní ọ̀nà ẹ̀ ò ṣe ní lọ síwájú, nítorí pé o kọ̀ láti bọ̀wọ̀ fún àwọn èèyàn tó bá níwájú. O mọ̀ yí pé ọmọ kékeré tó bá sọ pé ìdí àgbà rùn ni, fúwọ́ tó ń wọ́n máa rùn, yóò máa gbá ski tó máa rùn, tó máa tún ta sánsán. Nǹkan tó dé bá ẹ nìyẹn, nǹkan tó dé bá ẹ nìyẹn. Olórí burúkú ẹ tó bá sọ wá ní pé ah, ìgbà tí wọ́n lọ kọ́ṣẹ́, tó lọ kọ́ṣẹ́ bó ṣe máa ń ṣe fíìmù, ìwọ gbé mọ́tò débẹ̀ ni. Olórí burúkú, gbogbo àwọn tó rin ẹsẹ̀ lọ síbẹ̀ lọ́jọ́ tèmi, Fúnkẹ́ Akíndélé ó rin ẹsẹ̀ lọ sínú movie ni.
Ẹsẹ̀ ló fi lọ sínú movie lẹ́nìí. Ó ti ní estate rẹpẹtẹ tá a dẹ̀ fojú rí. Olórí burúkú àfojúrí gbogbo estate olórí burúkú, gbogbo orúkọ estate tó wà nílé ayé lolórí burúkú ẹ̀ ti dárúkọ lórí social media tàbí kankan bẹ́ẹ̀. Àní débẹ̀ kárí kan kọ́ estate yẹn sí, wọn ò ní kọ orúkọ estate yẹn síbẹ̀ lórí irọ́. Barianda Elizabeth Anjorin Barihanda, tó yẹ pé tẹ bá fẹ́ ta igi, ẹ gbé fún Elizabeth Anjorin, á bá yín ta, á bá yín polówó igi yẹn tó máa gbá sí, á bá yín ta gbogbo igi yẹn tán. Ẹ̀yin ẹ ti fi igi yẹn sí ẹ̀gbẹ́ ẹ̀ pé Elizabeth Anjorin bá wa ta igi tó dẹ̀ bá wa kówó wá. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, iṣẹ́ ni on his own, iṣẹ́ ni. Baranda máa ń lówó gan, pàápàá ju ẹni tó ní ọjà gan lọ, tó bá mọ wí ẹ. Ṣùgbọ́n lórí burúkú ẹ̀ kò fẹ́ accept, kò ní ilẹ̀ kankan. Baranda ní, baranda ní. Aláyé bàjẹ́, wọ́n ti fa wọn joyè. Oyè tó fi ẹ̀jẹ̀, èlò lọ fún ẹ lóṣù kan? Oyè tó fi ẹ̀jẹ̀ tí wà tó kú ẹ lọ san 15 million, èlò lọ fún ẹ tó tún fẹ́ dá owó padà? 15 million kọ́lẹ́ gbé lọ fún wọn, èlò lọ fún ẹ tó tún fẹ́ dá owó yín padà? Tó wí pé olórí burúkú ni ẹ nínú àwùjọ ayé, ẹni tí wọ́n ń pè lólè. Ṣé ò rí pé ọba ìdènà náà, ọba ìdènà gan, ó máa máa regret pé kí lòun fún ẹ lóye fún, kí lòun fún ẹ lóye fún? Ọba ìdènà gan regret pé àwọn táwọn fún lóye o, olè ni wọ́n lọ jà ní Ìdúmọ̀tà. Ṣé kò yẹ yín sí? Kẹ́ ẹ máa sọ yí, ó máa sọ yí pé P&P o, ó gbáyàn o, ó ṣe kíní o. Ọ̀rẹ́ tí P&P dẹ̀ dá sí ta ní pé èmi náà, àwọn èèyàn partnership pẹ̀lú ọjà mi ni, èmi náà máa jẹ gbèsè àwọn èèyàn. Ọ̀rọ̀ ẹ tí P&P dá sí ló jẹ́ kí gbogbo nǹkan ẹ wọlẹ̀. Kò yẹ ìyẹn ò kì í ṣe kí lorúkọ ẹ, ìyẹn ò kì í ṣe gbájú ẹ, ìyẹn ò dẹ̀ kì í ṣe èèyàn jẹ gbèsè. No, ó jẹ gbèsè ní tó dẹ̀ máa san. Kò yẹ ó mú ẹ, á mú ẹ báyìí ní gbogbo nǹkan ń wálẹ̀. Aláyé bàjẹ́ ni ẹ. Gbogbo ọjà mi pátápátá ni mo kó fún yàn. Ọlọ́run ló sọ yí pé kí n wọnú àwẹ̀. Ta ní pé mi wọnú àwẹ̀ ni màá tún jẹ gbèsè lẹ́lẹ́kejì. Aláyé bàjẹ́. Mo kàn wo ni pé, ah, God said you reveal devourer for my own sake. Èmi máa ń ṣe àánú gan, mo like láti fúnyàn, mo ní spirit of giving. Why devourer tó wá fẹ́ wọnú ayé mi kò lè work? Kí ló ń ṣẹlẹ̀ tí mo ṣe ń gbé àwọn container dé bá mi kàn wọnú àwẹ̀ lọ ni? Devourer ò ní padà wọnú ayé mi mọ́. Kí ló dé? Ó dídí so many containers tí mo fún àwọn èèyàn. Do you know how many plantain chips? Do you know how many plantain chips yìí is over 120 pieces tí mo fún àwọn èèyàn? How many plant? Do you know how much it cost me? Ọmọ yẹn tí plantain chips cost me lásán. Do you know how many noodles tí mo kó fún àwọn èèyàn ní bíbá? Èlùbọ́ tí mo kó fún àwọn èèyàn, do you know? Anna starch afresh onídàá fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ máa kú ni, ìyá ẹ̀ máa wà nínú wọlé. Aláyé bàjẹ́ ni. Òun lèmi ṣe wọnú àwẹ̀ pé devourer, devourer, devourer ní ẹ kò ní wọnú ayé tèmi mọ́. Òun làṣírí ẹ ṣe tú, ó ṣe di dandan kó wá bá mi jà lórí social media nìyẹn, nítorí pé devourer ní ẹ. Kò sẹ́ni tó mú ẹ tó máa ní ìlọsíwájú. Nǹkan tó mú Àríkẹ́ tí ò fi lè ní ìlọsíwájú, kò sẹ́ni tó mú ẹ tó máa ní ìlọsíwájú. Ìlọsíwájú wo ló dé bá kí lórúkọ ẹ láti orí ẹja? Ìlọsíwájú wo lè dé bá láti orí ẹja tó gbé sílé? Ìlọsíwájú kò ní ìlọsíwájú. Gbogbo èèyàn tí láti máa ń bá ṣe ọ̀rẹ́ kò lè bá wọn ṣọ̀rẹ́ mọ́. Gbogbo wọn pátápátá ló lé dànù. Gbogbo wọn ló fẹ́ ṣe láti, gbogbo wọn pátápátá ló fẹ́ padà sí dànù. Làtí wà ní agbóde méjì ayé òun àtòun ni gbogbo sí ayé ẹ bó ṣe wá wà ní jòjò. Ó ní láti lọ, P&P ní láti lọ. Tí P&P bá ṣe ìmú ẹ dọ̀la, ohun burúkú máa já lu ohun burúkú ni, ohun burúkú máa já lu ohun burúkú ni, torí olórí burúkú ni ẹ. Wàá máa mú orúkọ àwọn èèyàn tó ń tẹ̀lé ẹ, àwọn tó bẹ́ ẹ ṣe, wàá máa mú orúkọ wọn lọ sílé babaláwo. You are ungrateful any element. Ìwọ́dẹ̀ ló máa kọ́kọ́ bọ́ síta, wọ́n ṣe oògùn. Ìwọ́dẹ̀ ní babaláwo gangan tó ń ṣoògùn. Kò sí ìlú tó ti ń ṣoògùn.
Kò sílùú náà ní Nàìjíríà tó kì í ṣògùn. Ṣọ́ọ̀bù olórí burúkú tó gbé sílẹ̀ yẹn, ó ti ṣògùn síbẹ̀, ṣògùn síbẹ̀, ṣògùn síbẹ̀, ṣògùn síbẹ̀. Ó máa ń ṣògùn kiri ni. Gbogbo ibi tó wà yẹn ní ṣọ́ọ̀bù ẹ yẹn, àwọn babaláwo máa ń wá síbẹ̀ wá ṣògùn fún ẹ mẹ́. Ó máa ń ṣògùn ní ìkànnì ẹ. Ìwọ kọ́ ló máa bọ́ síta ló máa ní à kí PRP kò ṣe show 100 fún ẹ. Olórí burúkú ẹ ní láti mute. Olórí burúkú ẹ ní láti mute. Àbí PRP ló gbé Fọlá wá sórí social media? Olórí burúkú. Àbí Anamáyọ̀wá ló gbé Fọlá wá sórí social media? But ìwọ ló máa kọ́kọ́ jump wá síta. Nǹkan tí mo ti mọ̀ pé olórí burúkú ni ẹni pé ìwọ tá a support, ìwọ ló máa kọ́kọ́ jump wá síta láti wá fún wa jẹ. Ayé ìyá ò ní wo, ìyá ò ní sinmi. Speaker ẹ, mo fẹ́ rí speaker ẹ lórí kan nìyí. Ayé yìí á bàjẹ́ tó máa gba skilliciously sọ̀gàliciously. Máa fún ìyá ẹgbẹ́. Ọlọ́run, mo fi ṣẹlẹ̀ rí. Máa fún ìyá ẹgbẹ́ speaker ẹ. Oh. Ìyá ẹ, máa fún ìyá ẹgbẹ́. Ayé ìyá ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Torí pé gbogbo nǹkan tó ṣe iná ló ṣe máa ṣe fún àwọn speaker ẹ. Honestly, gbogbo nǹkan tó ṣe ló ṣe máa ṣe fún àwọn speaker ẹ. Torí kà ní ẹ, ìka ènìyàn ní ẹ, ó ń ṣèyàn, ìkà ní ẹ. Èèyàn tó bá rí ẹ, tó bá rí ejò, kọ́kọ́kọ́ pa ẹ́ dànù náà, kó gé ẹ lọ́rùn, kó fi ejò yẹn sílẹ̀ kó máa lọ́nù lọ ẹ̀. Torí ejò yẹn, tó ejò bá rí èèyàn, ó máa sá lọ ni. Bọ́ ìwọ gangan ní ìkà, ìkà ènìyàn. Tó bá rí àwọn ọmọ ọlọ́mọ tó ń dáa fún, bó ṣe máa fẹ́ kó bàjẹ́ fún wọn nìyẹn. Torí ẹ̀ láyé ẹ̀ ṣe bàjẹ́. Torí ẹ̀ láyé ẹ̀ lọ́lọ́run ò ṣe kojú sí ẹ kó ṣe ẹ́ lóore. Epo lọ́run ò kojú sí ẹ ṣe ẹ́ lóore. Ìkà ni ẹ, you are too selfish. Nítorí ẹ̀ nígbésí ayé láti ṣe bàjẹ́ ni. Ó rí gbogbo àwọn ọmọ ẹni, kò wọ́n mọ lọ sí school náà. Kò sọ ọmọ kankan tí láti rán lọ sí school. Kò rán ọmọ kankan lọ sí school. Ìgbésí ayé láti wà ní jùjù ni, kò rí ṣe láyé ẹ̀. Olórí burúkú wa ni pé engineering ní olóṣì. Ó sọ pé bíríkìlà, ó ní pé ó máa wọn ṣe bíríkì, sọ pé ẹni tí ò lọ sí primary school tó máa wá di engineering lọ́sàn-án kan èèyàn kan. Ó wí pé àwọn calibre tó ń tẹ̀lé ẹ, wọ́n mọ̀ yìí pé láti gan bíríkìlà ni. Láti tó yẹ pé gbogbo ìgbésí ayé ẹ̀, bàràǹdà ló fi ṣe. Níbi tí wọ́n ti ń ta irin, bàràǹdà ló fi ṣe. Ó rí àwọn classic obìnrin tí láti lọ fẹ́ ní nílé ayé ẹ̀ ni, àwọn tó ń ta mọ́ínmọ́ín. Wò gbésí ayé láti àkọ́kọ́ bẹ̀rẹ̀ lé ayé láti, ẹni tó ń ta mọ́ínmọ́ín ló lọ fẹ́ níyàwó, kó ba lè mọ̀ pé Láti is a classless man, is a classless, very very classless. Ìgbà tí Láti máa bẹ̀rẹ̀ lé ayé ẹ̀, kó ba lè mọ̀ pé ilẹ̀ ńlẹ̀ ni Láti wà. Láti is a errand boy. Errand boy ni Láti, errand boy ni. Ìyá alá, ìyá onímọ̀ọ́mọ́ì, òun ló fi ṣaya ìyá onímọ̀ọ́mọ́ì, kó ba lè mọ̀ pé Láti ò ga nínú ayé kankan, ó kú nílé ayé. Láti ò jẹ́ nǹkan kan nínú ayé. Láti is a errand boy. Ẹni tí wọ́n ń ṣẹ́ ni Láti. Òye ìyá ìkọ́kọ́ ló máa wá sórí social media. Ó ti yẹ jagunmẹ́, ó lè aláyé bàjẹ́. Má júwe ọ̀nà fún ẹ. Òye ìyá ẹ̀, má júwe ọ̀nà fún ẹ. Ìwọ olófò, aláyé ń olóṣì. Àwa lọlé ilé babaláwo. Irọ́ tiẹ̀ tó máa ń gbé lọ sílé babaláwo yẹ, òun ló máa ń bá fún mi sí. Wàá máa parọ́ fún àwọn babaláwo, wàá máa parọ́ fún àwọn babaláwo. Ìyẹn ló máa ń bá fún mi. Kí ló dé tó lè yẹ̀ wò pé ṣé òdodo ló gbé wá? Ṣé ẹni yìí ṣógbòdò òtítọ́ wá, àbí wọ́n ló wá pa fún wa? Ó yẹ kó máa bẹ́ẹ̀ yẹ̀ wò nìyà, káwọn babaláwo máa bẹ́ẹ̀ yẹ̀ wò ni. Olórí burúkú Láti yẹ ló wá rán dàmásì fún Láti tó jẹ́ pé errand boy ni, errand boy Láti tí ò jẹ́ obìnrin gidi rí láyé ẹ̀, kò yẹ ẹ̀. Láti tó jẹ́ pé bíi kó fẹ́ àwọn ọmọ ológì, àwọn ọmọ onímọ̀ọ́mọ́í, àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́, òun ni Láti máa ń fẹ́ láyé. Àwọn tó àwọn èbò tí Láti máa ń dó nìyẹn, àwọn ọmọ pàrágà, àwọn òbò tó máa ń tokó bọ̀ nìyẹn, àwọn ọmọ àráìsà, àwọn ọmọ tó wà lójú abẹ́ under the bridge, àwọn òbò tí Láti máa ń dó nìyẹn. Kò ní da fún ìyá ìwọ. Fẹ́ wá, ó fẹ́ portable Láti lójú wa. Láti tó yẹ pé errand boy ni, ìyẹn ló fẹ́ portable. Olóṣì, wá wá mú bíìbù wá dì sí lọ́rùn. Láti tó ń játọ́ ajátọ́, wàá rí máa ṣe ṣèyá ẹ̀. Ọlọ́run máa bẹ́ẹ̀ ṣèyá ẹ̀ yàmàyàmà. I'm telling you, next time Ẹni tí ò bá wá fún ẹ ò ní wá fún. Kò yé ya. Ẹni tí ò bá wá fún ẹ torí ò mọ̀ nǹkan tóun gangan fún ara ẹ gbé dání, ò ní wá fún. Wọ́n tì ẹ́ nì. Àwọn tó tì ẹ́, wọ́n ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Wàá jẹ bàbá yà. Ó mọ nǹkan tó pè ní ìyà, ìyá ẹ máa jẹ tó máa gba skilicious tí wàá tún wàá la owó ẹ, wàá lomi lò, wàá fomi lò. Kò tí yẹ tí kí lorúkọ ẹ, tí kí lorúkọ ẹ, tí Dọ̀kásì lórí tó sọ pé ayé ẹ bàjẹ́, wàá mọ̀ pé tiẹ̀ ó wà òkè. Tí bá descend on you, wàláì, fún ara ẹ ló máa lọ sí hospital tó máa lọ máa gbé bẹ́ẹ̀ for life. Tí bá descend on, tí bá ṣetán láti descend lé ẹ lórí, tí bá ṣetán láti descend lé ẹ lórí, wàá mọ̀ pé ilé ayé máa sú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó ti yé ìyá ẹ. Ìwọ lófo. Máa make sure pé gbogbo owó tó mention lórí page ẹ, máa make sure pé mo pa kí n tó fi ìyá ẹ sílẹ̀. Tí o bá mú receipt síta, máa make sure pé mo fi ya lé ayé ẹ pa owó kí n tó fi ìyá ẹ sílẹ̀. Ìwọ olófo, aláyé ń aláyé bàjẹ́. Guys, ẹ má gbàgbé nípa ginger. Ẹja kíká ti wà, ṣé kò yé yín? Ẹja kíká, ẹ má gbàgbé, ẹja kíká ti wà o. Ṣé kò yé yín sìn? Ẹja kíká ti wà. Ẹ má hesitate láti contact wa tí ẹ bá fẹ́ rẹ ẹja kíká. Ẹ pè wá lórí 07957116232. Ginger wa ọṣẹ ti rí alóòdo ẹ̀ ní every Sunday. A máa tún gba ginger mi ní Sunday. Ó ti yé yín sìn, because àmọ̀ kan tó dé ní Nàìjíríà yẹn tí ginger and scarce, so a ní láti máa lóde, a ní láti máa lóde o, because ginger yóò ń ṣiṣẹ́ dáadáa. Ṣé kọ́ ló ń wú ẹni? Ṣé kò yẹ ẹ́ sìn? Tèmi náà bá ti kúrò mi mọ̀, mo lọ ń gbé ginger mi lura. Òtútù ló mú ẹni àbó síkì ni mi tí ì rí iṣẹ́ nǹkan tó ń ṣe ẹ́ tí ginger yìí ò ní mú kúrò nínú ìgbésí ayé ẹ̀. Ṣé kò yẹ ẹ́ sìn? Ìjà ló ń jà kiri lóòrò oorun sùn, mu ginger sínú ìgbésí ayé ẹ̀, inú ẹ̀ máa máa dùn ní, inú ẹ̀ máa máa dùn. Wàá rí oorun sùn, wàá sùn dáadáa, ò ní yé jà kiri, ò ní fọ́kọ́. Ìwọ tó bá ti fọ́kọ sírí, tó fọ́kọ yàwó rẹ̀, wàá ra ginger lọ́wọ́ wa. Tó o bá sùn, tó o bá lálàáfíà, àdúrà ló máa máa ránṣẹ́ sí ọ̀nà máyọ̀wá. I'm telling you, àdúrà ni wọ́n máa fàdúrà. Bóyá ṣe nìyẹn tí mo ròyìn ginger yẹn fún ẹ. Má tiẹ̀ jẹ́ ń sọ torí mi ìfẹ́ kí ìyá yẹn bínú. Ẹ má jẹ́ ń sọ toró ló fò ní aláyé bàjẹ́ nìyẹn. Mo ròyìn ginger fún pé ah, kó lọ mu ginger o. Ẹ má jẹ́ ń sọ, ẹ jẹ́ máa lọ, ẹ má jẹ́ kí n sọ. Ṣé kò yẹ yín? Ẹ jẹ́ máa lọ. Tẹ bá mi bóyá ṣe nǹkan tó sọ nípa ginger yẹn, very felt. Òun àtàríkẹ́, tẹ bá bóyá sọ̀rọ̀ ẹ bá ó bá pe Àríkẹ́ ń gbọ́ Àríkẹ́. Mo ní nànà lẹ má ẹ fà sọ́wọ́ ẹ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tí mo lò tí ayé mi pé ó tún ayé mi ṣe, nǹkan tí mo lò ẹ̀yìn ìgbà yẹn dẹ̀, mo ti lóyún lẹ́ẹ̀mejì. Èmi tí mo ní fibroid tí mo tún lóyún lẹ́ẹ̀mejì, ẹ̀yìn ìgbà yẹn mo ti lóyún lẹ́ẹ̀mejì lẹ́yìn ìgbà tí mo lo ginger yìí. Olóṣì àfi èmi àfọ̀hún àfọ̀hún àfọ̀hún. Tó bá ti rí any business tó ń lọ síwájú báyìí, àfi kó jẹ́ pé òun ló ní. Kò dẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ nílé ayé. Ó ti yẹ ẹ́ ń sìn kọ́lọ́n bá lè fi èrè sínú iṣẹ́ ẹ̀. Má máa bá ṣe oníṣẹ́ jẹ́. Àgàgà ìwọ tó bá wà nínú ajé, má bá ṣe tó gbé ajé dọ́wọ́, tó ní business tó òun ló ń pè ní ajé, tó gbé business dání, ajé nítorí ó mówó wá fún ẹ. Má bà business oní business jẹ́, ajé má bà sá fún ẹ. Òun lajé ṣe sá fún lẹ́yìn, ajé sá fún ẹ ní 3 weeks lélẹ̀ tó ti ń sọ pé wọ́n máa fún wọn ní give away o, wọ́n máa fún ọ, lè fún wọn ní nǹkan kan, ó lè fún wọn ní dòrè mi pàṣọ láti dó. Tóbi aláyé bàjẹ́ nìyẹn, aláyé bàjẹ́ nìyẹn, olófo aláyé bàjẹ́. Mo bá sọ fún ah, mo bá inú mi tiẹ̀ dùn níjọ́ yẹn báyìí tí mo lóyún. Mo bá sọ fún ah pé kò dẹ̀ máa woyún yìí o, àní lè foyún ilẹ̀ o. Nínú ọdún yìí ni mò ń sọ fún yín o, nínú ọdún yìí kéèyàn ti yọyún méjì nínú ọdún yìí. Àwa là ń kí ẹ̀ fún sí gan nítorí ginger yìí. Àwa là ń kí ẹ̀ fún gan ní ginger yìí. Àwa là ń kí ẹ̀ fún sí pé ah, hey, a kàn ń lóyún ṣeré leléyìí o, àdẹ̀ nídìí ẹ̀. Àwa là ń kí ẹ̀ fún sí.
À ń ṣe withdrawing something tó máa sáré yọ tó ní ìdásí, kí àwọn máa bá wù nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́. Very evil, so evil. Ó rí i pé gbogbo ara mi jiná ni, gbogbo ibi tó sọ pé kò ní jiná, ó jiná, gbogbo ẹ̀ jiná, everywhere jiná. Wàláhì, o lè sọ fún mi pé kí n stop ẹ̀ nígbà yẹn. Mo tiẹ̀ tí máa ta ginger, mo tí máa ta ginger nígbà yẹn. Gbogbo ara mi jiná ní everywhere tí wọ́n sọ pé kò lè jẹ́. Àwọn gan, àwọn tó máa ń ṣe cleaner, tó máa ń clean ní gbogbo kíní yẹn, wọ́n ń wò ó ní pé, ah, so fast. Àwọn tó sọ pé 5 years, wọ́n ń wò ó ní pé, ah, pé kí ni mo ṣe sí? Mo ní mi ṣe nǹkan kan. Àìmọye antibiotics tí mo ti mu láyé mi, àìmọye, kí n tó wá kan ginger yìí. Wo ló fọ aláyé bàjẹ́. A tún try láti ó tún lọ gbé Àríkẹ́ wá kó máa jẹ́rìí. Mo ní láti kúrò lórí fóònù fún ni pé nonsense talk wo ló ń sọ yìí. Èmi fún ara mi tí nǹkan ṣẹlẹ̀ sí, mo mu ginger, mo rí iṣẹ́, mo máa ròyìn ẹ̀ tí Jésù máa fi dé ni kó. Àfi tí ẹni tó bá fẹ́ kí n kọjú ìjà sí òun ló máa fẹ́ wá ba ginger jẹ́ mọ́ mi lọ́wọ́, tó mo mọ iṣẹ́ tó ń ṣe. Mi ò lè gbé kọ́ọ̀pù omi nígbà tí mo dé láti hospital. Mi lè lift nǹkan báyìí, mi lè lift ẹ̀ nǹkan báyìí, mo lè lift ẹ̀. Nígbà tí mo mi ọba ńlá jẹ́ kí n mọ ginger, mi lè lift nǹkan báyìí, mi lè lift ẹ̀. Fún gbogbo operation tí wọ́n ṣe fún mi, mi lè lift nǹkan báyìí. Ìgbà tí màmá yẹn máa send ginger yẹn sí mi, first day ni mo ti lift, mo ti mú omi, mo ti mu omi. Just first day. Mo ti mú ginger fún 3 days o. Mo ti mu omi just first day, mo ti mu omi. Aláyé bàjẹ́, yàwó yahoo. Ẹ wo, mi ò fi yín sílẹ̀. Okay, Anna Mayowa, no, mi ò, mi ì fẹ́, mi ì fẹ́. Ayé mi sì mò ń gbádùn ẹ̀. Kò ń ṣe ọmọ ní ó kàn mí kàn sí. Ó ti yé yín. Owó lè ní ta sínsìn. Ó ti yé yín sí. Ṣé kò yé yín sí? Very, very, very evil person, very evil. Ìwọ tó sọ pé o ti bímọ tán, ìwọ bẹ̀rẹ̀ sí lo ginger, bí òní máa lóyún ṣeré, wọ́n máa lóyún ṣeré ni, wọ́n máa lóyún ṣeré, wọ́n máa lóyún ṣeré ni. Pé ah, mo bá wà ní ìjọ tí mo kọ́kọ́ máa rí kíní fibroid mi yẹn tó wà nínú toilet, mo wà ní ọ̀dọ̀ boyfriend mi ní mi ì dẹ̀ ṣe period. Ìyẹn bá sọ pé, kí lélẹ̀ nínú toilet báyìí? Mo ní kí nìyẹn? Ó ní ṣé ò rí nǹkan bí ẹ̀jẹ̀ ní, ṣé ò ń ṣe period? Mo ní mi ì ṣe. Mi bá wò, mo bá ní à, kí lélẹ̀? Abádẹ́bí kíní tó bá rí tó ṣe tóbi. Mi ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Mo yẹn bí àmọ́ ń ṣe period. Mo bá wipe ojú abẹ́ mi, mi ì ṣe period. Lára àwọn fibroid mi ni. Ìwú ẹ ló máa bá jíǹ. Very wicked woman. Iṣẹ́ títí ẹnìkan ní kó máa bá tún ṣe, gbọ́dọ̀ máa bá tàwọn èèyàn jẹ́. Ìwọ tó yẹ pé o lè ní ẹ bàràǹdà ló ń ṣe. Ṣé o nílẹ̀ ni? O ò nílẹ̀ kankan náà, o ò ní anything, o ò nílẹ̀, o ò ní nǹkan kan. Olófo ní ẹ, fi kan dín kan, fi kan dín kan, bàràǹdà, bad, bad person. Aláyé bàjẹ́, mi ò fi í sílẹ̀.